The same way junior officer see senior officer and salute them, maybe in police, in army or any other force. Same way you give respect to your elders, that same way you respect maybe prophet of your religion. That same way people say people, the junior ones respect the senior ones, maybe in society or your community or in your family. Same way yẹn náà ni àwọn tó ń júbà ṣe ń júbà fún àwọn tó ń júbà fún. Kò bá jẹ́ òrìṣà ló ń júbà fún ni, kò bá jẹ́ Ọ̀rúnmìlà ló ń júbà fún ni, kò bá jẹ́ irúnmọlẹ̀ ló ń júbà fún ni. Same way rí wípé same pattern náà ni pé ẹ pọ́n èèyàn kan lé. Torí ẹni tẹ́ ẹ̀ ń pọ́n lé yẹn ti ṣe nǹkan tí ẹ̀yin ò tíì ṣe, àbó ti ní ìrírí tẹ́yin ò tíì ní. Ohun tó ń pè lágbàlagbà nìyẹn pé ó jù wá lọ. Kò ń ṣe ọjọ́ orí ẹnìkan ló máa ń wò níbòmíì. Ọjọ́ orí ẹnìkan kọ́. Bí wọ́n bá jẹ́ president nísìnyí, ẹ máa pọ́n lé. Kò sí ọjọ́ orí tó lè jẹ́ tí ìwọ lè jẹ́. Tó bá ti jẹ́ president, fipò yẹn jù ẹ ló máa pọ́n lé. Bẹ́ẹ̀ náà ni àwọn tó ń júbà fún òrìṣà, àwọn tó ń júbà fún ìṣẹ̀ṣe ṣe ń júbà, tó máa sọ pé ìbà akọ́dá. Akọ́dá ti ṣe nǹkan kan táwọn ò tíì ṣe. Torí ẹ ni, ṣùgbọ́n ẹ̀yin ẹ máa criticize àbí kẹ́ fẹ́ condemn àwọn tó ń júbà. Ẹ̀yin máa wá máa appreciate àwọn tó ń salute. Ẹ bá rí àwọn officer tó salute ọ̀gá ẹ̀, wọ́n á ní, "Ah, well done, good officer. Ẹ tún gbé mi débẹ̀."